Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀tí wò wá. This is CrossBlock XTV. Don't forget to subscribe, like and share. Wòlíì Násìrì tún ti jáde o lórí àwọn ìwà tí àwọn wòlíì ayé òde òsín ń wù pẹ̀lú ọ̀rọ̀ Ayọ̀ Babalọ́lá àti wòlíì Ezekiel. Ṣé ẹ rántí pé nígbà kan bàbá wòlíì Násìrì àti wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn, wọ́n ní àwọn small gbàsgbòs kan? Bàbá wòlíì Násìrì wa ní àwọn tí fẹjọ́ wọn sun Ọlọ́run o, pé báyìí báyìí dẹ̀ ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn. Àwọn àti bàbá Confam náà, orí ọ̀rọ̀ awuyewuye tó ń lọ láàrin àwọn àti wòlíì Nasiri, wọn lóun ló mú kàn lọ kọlu Esther Ajayi o. Ẹ wo, ẹ̀yin tèmi, èmi ò mọ tí máa sọ ilé ìgbẹ́nu tán, èmi nìkan kọ́ ni máa gbọ́ ilé ẹja àjọgbẹ́ lẹ́nu bàbá Nasiri gangan fúnra wọn, ohun tó ń ṣẹlẹ̀ láàrin wòlíì Ọ̀dẹ́dọ̀yìn àti bàbá Confam àti wòlíì Nasiri.
Mo rántí ọdún yìí, ẹ jẹ́ kí message ó lọ fà ní ọdún yìí, nígbà tí mo wà ní àwẹ̀ 40 ọjọ́, 40 days tó bẹ̀rẹ̀ ọdún, tí àwọn máa ń sọ pé kí n wo ohun tí Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùnmí Èsíkẹ́lì sọ fún mi. Mo dẹ̀ rẹ́rìn, mo dẹ̀ sọ fún Olúwa, Olúwa, tó bá jẹ́ màní, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, ohun tó sọ yìí wá bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, láàárín òní sí 21 days, ẹ jẹ́ kó kọsẹ̀, ẹ jẹ́ kó sọ àṣìṣe tí gbogbo ayé yóò máa fi gbé ṣépè. Mo dẹ̀ pé àwọn ọmọ tó yíká mi, mo ní ní tí mo máa fi mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run lọ́dẹ́dọ̀yìn Ọláwùnmí pé láàárín òní sí 21 days, mo máa mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run. Tí ò bá ti sọ àṣìṣe kí gbogbo ayé máa gbé ṣépè, ó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni. Ìran tó sọ fún mi yẹn, màá lọ check ẹ̀ láti wádìí ibi tí mo bá ti ṣubú. Kò ju ọjọ́ kẹsàn-án sí ló jáde sórí media tó sọ pé Babalọ́lá, ẹ̀mí èṣù ló ń lò. Bàbá tó ní bàbá Mósè Orímọládé pé òrìṣà ni. Ọjọ́ kẹsàn-án sí tó ní Ọ̀ṣọ́fà, kò ju nígbà tó pé 18 days sí tí gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí gbé ṣépè, làwọn ọmọ bá pè mí pé daddy dẹ̀ sọ pé yóò àwọn tí a fi máa mọ̀ bí ìránṣẹ́ Ọlọ́run. Kò ju 21 days sí ló bá lọ sí etí òkun ní US jọ ní Israel, ló bá lọ káàṣì àwọn ẹ̀mí òkùnkùn nínú odò pé kí gbogbo wọn wá gba Kristi o. Àwọn ẹ̀mí tí Jésù fún ara rẹ̀ lé jáde nínú wèrè gágàrà tó lé wọnú kíní òkun ní Ọ̀dẹ́dọ̀yìn wà ló ń wàásù fún. Ìgbà tó dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo lólúwa, mo dúpẹ́ pé ó jẹ́ kí n mọ̀ pé ẹnì yìí kì í ṣe ìránṣẹ́ rẹ̀. Nǹkan tí mo kà fẹ́ nìyí. Bàbá confam ó ṣe sí mi, ó dẹ̀ sọ pé Ọlọ́run, èmi kà fẹ́ jẹ́ kí gbogbo kó mọ̀, mo fẹ́ mọ̀ bóyá ìránṣẹ́ Ọlọ́run. Kò ju oṣù 2 sí 3 rẹ̀ ló bẹ̀rẹ̀ sí kọlu àwọn bàbá màmá Esther kọlu eléyìí ní gbogbo ayé bẹ̀rẹ̀ sí tó gbé ṣépè. I don't have time to fight anybody when you accident tó bá kó ẹ̀sìn mi, màá kà fà á lọ Ọlọ́run lọ́wọ́. Màá gbọ́, Olúwa, jẹ́ kó ṣàṣìṣe tí ò ní ṣe é bò. Gbogbo wa pátá tí a rí media láti máa fi jẹun, láti máa fi trend, ìránṣẹ́ Ọlọ́run, ìwọ ọmọ Ọlọ́run, wàá máa tàjà àwòrán àwọn èèyàn bí kò sí ìyàtọ̀. Tá a bá rí message ẹ, kò sí ìyàtọ̀ láàárín ìwọ àtàwọn awokoko àtàwọn blogger. Ẹ máa tàjà àwòrán àwọn èèyàn nínú message ẹ. Ìránṣẹ́ Ọlọ́run, ayé gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tó ba ìjọ jẹ́, ayé wa ò ní dáa. Bí a rìn láàárọ̀, bí a rìn láàárọ̀, a ó rí ewu ni. Bí a jí, a jírí ewu ni. Gbogbo wa pátá, Ọlọ́run máa palẹ̀ wa mọ́lẹ̀ lórúkọ Jésù. Tó àti bà generation jẹ́ náà, orí burúkú ni náà. Ìránṣẹ́ Ọlọ́run á send prayer point sí ènìyàn, á dẹ̀ tó send sí pé á tó send sí pé your offering, your seed, seed of prayer. Ṣé wọ́n máa ń tàdúrà ni? Sí o, nǹkan máa dé bá mi ní ìsín ní generation burúkú tí mo wá fọ̀ lára mi sí yìí ní ìsín o. O ṣe ìdàdúrà sí èèyàn, o tún béèrè seed of prayer. Ṣé wọ́n máa tàdúrà ní sá? Ah, ogun ọ̀run o, ogun ọ̀run o, a máa ti wọ́ ní generation yìí. Ọlọ́run bàbá lọ, a máa wọ́ ní ìsìn yìí o. Life ìránṣẹ́ Ọlọ́run, mo bá wọn ṣe gbogbo tí wọ́n ṣe rí, mo bá wọn ṣeré mi fún ara mi.
Mi ò rí ẹni tó lè rí owó, tó lè pe owó jù mí, tó lè rí èké owó ní ṣọ́ọ̀ṣì jù mí, yàtọ̀ sí bóyá bàbá Ìskáyà. Mo lẹ́ẹ̀nì débẹ̀ gbàtọ́lúwa sọ pé ọ̀rọ̀ apá ìdí ẹ̀ mà ti dúró ni mo ṣe jáwọ́. Tí mo bá dé ṣọ́ọ̀ṣì, Ọlọ́run fún mi lẹ́bùn rán, máa kọ́kọ́ ya ìran bíi mẹ́ta lélẹ̀ tó dẹ̀ máa ṣẹlẹ̀ lójúkojú. Ní ọjọ́ kejì báyìí, ṣọ́ọ̀ṣì á ti dí. Àwọn tí mo lọ ṣe ẹbí wọn lè rà bí táwọn bàbá yẹn rán mi lọ, gbogbo ṣọ́ọ̀ṣì á ti dí. Tó bá di ọjọ́ Tuesday, àkọ́kọ́ gbowó kékeré kan. Tó bá di ọjọ́ Wednesday, àwa gbowó jàǹbàjàǹbà. Tó bá di ọjọ́ Thursday, a lè wá wo ṣọ́ọ̀ṣì pé èèlò àga àti àní ìdága ẹ, àwọn èèyàn mélòó ló fẹ́ jókòó sí aga ìtẹ̀síwájú? Àwọn èèyàn mélòó ló fẹ́ jẹ́ kí ọmọ wọn lọ bí gíga? Èyí tẹ́ lè ra aga mẹ́ta mẹ́ta, méjì méjì, gbogbo rẹ̀ system tí gbogbo wa jọ tí mo mọ̀ ní tí mo dẹ̀ ti ṣe rí kó tó di pé mo ní mo fẹ́ dọ̀run tí mo fi ilẹ̀. Kí lẹ wá ń bá mi jà fún? Ẹ máa sọ orí burúkú yín, tá a bá máa sọ orí burúkú yín. Gbogbo wàhálà tẹ́ ń ṣe, gbogbo jìbìtì, gbogbo nǹkan tí gbogbo yín ṣe, èmi náà ti bá wọn ṣeré náà. But I decided to move away from it. I want to make heaven. I want to make heaven. Kí àwọn bàbá bàbá yẹn tó lè mú mi káàkiri káàkiri, ṣé ẹ rò pé mi ò mọwọ́ ẹ̀wẹ̀ ni? Mo mọwọ́ ẹ̀wẹ̀, ṣùgbọ́n mi ò lè bá àgbà ayé jẹun kí n má lọ bá arúgbó ọjọ́ jẹun ni mo ṣe di ọ̀tá sí gbogbo yìí. Mi ò lè bá àgbà ayé jẹun kí n má lọ bá arúgbó ọjọ́ jẹun ni mo ṣe yọwọ́. Mo fẹ́ bá arúgbó ọjọ́ jẹun ni mo ṣe yọwọ́ mi kúrò nínú abọ́ àwọn arúgbó ayé. That is all. Mo ń fi èpè ránṣẹ́ sí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a bá iṣẹ́ Olúwa jẹ́. Mo fi ránṣẹ́ sí wa ni. Orí mi ń pariwo ní ìsìn. Mo wà ní ìkejì tí mo bá dẹ̀ parọ́ Bíbélì lélẹ̀. Obìnrin kan wá dọ̀dọ̀ mi, mo fẹ́ gbàdúrà fún ní kejì. Kò bímọ lódidi, wọ́n ti ṣègbéyàwó bí ọdún 9, kò bímọ. Bí ó ti bímọ, bí ó ti gbọ́wọ́ lé báyìí tí mo fẹ́ gbàdúrà fún báyìí, Olúwa sọ pé àṣírí ńlá kan wà lọ́wọ́ ẹ̀. Àṣírí ńlá tó wà lọ́wọ́ ẹ̀ ò ní lè gbàdúrà fún. Bí ó kà gbàdúrà fún, àdúrà ò ní gbà. Àṣírí yìí kò dẹ̀ ní lè sọ. Mo bá ní kó lọ sórísun pé Olúwa ní àṣírí kan wà lọ́wọ́ ẹ̀, lọ sọ àṣírí yẹn sí orísun. Mo lọ́gbọ́n wòlíì ni kó ba lè jẹ́wọ́. Lọ sọ àṣírí yẹn sí orísun Babalọ́lá, tó bá ti wá kí n wá gbàdúrà fún ọ. Bó ṣe lọ ni, bó ṣe déwájú mi, mo ní sọ ti sọ àṣírí yẹn? Ó ní bẹ́ẹ̀ ló lóun ti sọ. Mo ní pẹ̀lẹ́, àṣírí tó sọ yẹn, tí ò bá tètè fẹ́ kú, tí ò dẹ̀ fẹ́ wọ wàhálà, sọ sétí mi nísìn. Bó ṣe ń gbọ̀n nìyẹn. Bó ṣe sọ wípé ọkọ òun introduce sí wòlíì nípa ọ̀rọ̀ àìbímọ. Wòlíì yẹn dẹ̀ mú un lọ sí orí òkè. Wòlíì yẹn sọ wípé ó di ọjọ́ tí àtọ̀ òun bá kan ojú ara òun kí òun tó lè bímọ. Wòlíì, wòlíì, ó dẹ̀ lókìkí. Ṣé mo gbọ́dọ̀ sọ wọ̀nyẹn báyìí sáyé? Àìmọye àṣírí wọ̀nyẹn tó pọ̀ lọ́wọ́ mi. Ó ló bá òun sùn, ó láti gbà yẹn, òun ọ̀dẹ̀ fẹ́ bá wòlíì yẹn lé ọkọ̀ òun sáà bá ọjà òun sọ pé òun ò bá ní kankan. Mo ní látọdún tó ti bá a sùn bá a sọ olóyún? Ó ní rárá. Bó ti lóyún, oyún àbàjẹ́ òun kankan. Mo wá ní kò sí ọ̀nà àbáyọ, tó bá rí dago 2 òru gbáǹkì báyìí sí ẹ̀ka báyìí, lọ sọ fún ọkọ ẹ̀. Ó ní ìgbéyàwó má dàá. Mo ní ìgbéyàwó dàrú, lọ sọ fún ọdún. I'm talking about in tó ṣẹlẹ̀ bíi 2007 bíi 8 ni. Ó dẹ̀ lọ sọ fún ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ká lára, ó ní ẹ pè Násìrì. Násìrì ló ní kí wá sọ fún wa. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ lẹ́ni, ọmọ tí wọ́n bí ó ti wà ní yunifásitì. Ẹ wá wò ó, tí ò bá jẹ́ pé Ọlọ́run kàfẹ́ fi mí ṣe sábàbí, ó fi àyè pé obìnrin yẹn máa yàgà títí dọjọ́ kú ni. Ayàgà títí dọjọ́ kú ni. Ẹ wá wo ayé àwọn tí àwọn wòlíì olórí burúkú wọn tá ti bàjẹ́. Tó bá rí wọn, wọn ò ní múyàwó wọn lọ church, wọn ò ní múyàwó wọn lọ travel, wọn á máa lọ lóyìnbó, wọn á máa lọ Israel, wọn máa lọ bí, wọn ò ní múyàwó wọn torí olórí burúkú àwọn obìnrin ìkọ̀kọ̀ tá ní káàkiri, àwọn máa ṣàǹfààní ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí. Ibi ìbá bayé jẹ́ dé. Mo ní ìránṣẹ́ Ọlọ́run ní lórí òkèèrè o. Tí n bá dárúkọ orí òkèèrè lò, kì í ṣe bàbá lọ́wọ́. Láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lórí òkèèrè o tó ti kúrò bẹ́ẹ̀ nísìn, mo rí ètò obìnrin ní Àkúrẹ́ tó wá sunkún bá rò pé lágbájá fẹ́ ọ̀pá másákù mọ́ èèyàn burúkú wọ̀nyí wọ́n ti báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ wo àwọn bàbá.
Ẹ wò wọn, ẹlòmíà mínísà dáadáa tán, nígbà tó bá wá sí adíkẹ́ tọ́jú ìyá yín, òun fẹ́ kó yín lọ sí Jerusalem, 3.2 million. Gbogbo Jerusalem táwọn ẹ kó wọn lọ, owó owó náà fi gbà. Tá bá gba 3.5 million, 3.5 million, 1 million máa wà àpò wọn, àpótẹ́ wọn. 1 million máa wà àpótẹ́ wọn. Ẹ̀yìn ẹ̀rọ owó àwọn ayé àwọn ènìyàn ẹ fi bí ìdáyé tí ayé yẹn ló máa dàrú lórúkọ Jésù. Ayé yẹn máa bàjẹ́ kẹ́yìn ní lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe bà ayé àwọn ọmọ Ọlọ́run jẹ́ torí pé wọn ò ní ìmọ̀ Ọlọ́run, ayé wọn máa bàjẹ́. Mo rí àwọn tó wá láti abroad, láti US, tani prophet olórúkọ. Àwọn èèyàn ò ní sanwó sáà pé àwọn èèyàn káàkiri pé o fẹ́ lọ gbàdúrà fún ní Jerusalem. Mo ní kí ni mo fẹ́ lọ ṣe? Wọ́n ní ẹ̀yin ẹ̀ ní sanwó ẹ̀ ká àwọn èèyàn méjì a máa lọ Jerusalem. Mo mi ò lọ, mi ò ṣe. Mo ní mo ti gbọ́. Àjọ ya fọ́tò fọ́tò wọn wà nù lé níbí gúrúùpù àwa bá mi ni, torí pé mo rí pé wọ́n fọ èpè tí mo gbé wọn sẹ́ni yẹn kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run, gbogbo wa tá a bá ń bẹ̀ sí ba iṣẹ́ ẹ̀ jẹ́, tá a bá ń ba iṣẹ́ ẹ̀ jẹ́ lágbára Ọlọ́run, ẹ lọ́wọ́ tí ó kẹ́yìn wa. Ìyẹn nípa ti bíba àwa ìránṣẹ́ Ọlọ́run tó ń ba iṣẹ́ Olúwa jẹ́ ní Nàìjíríà. Ẹ lọ kọ́ ẹlẹ̀ ogun dé ní ìsìnbá, gbogbo wa bẹ̀rẹ̀ sí sáti, à ń pe Trump, à ń pe Trump, à ń pe ìjọba sí security. Kí ló dé tá a pe Ọlọ́run wá sáà lọ́lọ́run ni? Ìyẹn nípa ti àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ní ayé àtijọ́, tó bá ń lọ church, tí o bá ń gbá láìsàn kọjá níwájú church, àwọn èèyàn tá bá rí pé church lè, wọ́n á gbé aláìsàn yẹn wọnú church, wọ́n á dẹ̀ gbàdúrà, wọn ò ní rí pásítọ̀, wọn ò rí ẹ̀ka ká, aláìsàn yẹn á dẹ̀ di alààyè. Ní ìsínbà bó bá dé gbogbo ṣọ́ọ̀ṣì àgbáyé, ṣọ́ọ̀ṣì Nàìjíríà, including tèmi náà tí mò ń sọ yìí, ò lè wọlé, wọ́n ti gbé géètì sí, wọ́n ti gbé géètì sí, ò lè wọnú ṣọ́ọ̀ṣì báyìí, ò lè sọ pé òun kọjá lọ pé àjẹ́ kí yàrá ṣọ́ọ̀ṣì kí gbàdúrà níbo. Kódà bọ́lọ́run fún ara ẹ̀ bá wá ṣọ́ọ̀ṣì báyìí, ìta ló máa bára rẹ̀, wọ́n ti ti géètì mọ́. Adẹ̀ní à ń ṣe ṣọ́ọ̀ṣì, gbowó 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 gbowó, gbogbo tẹ̀dẹ̀ ṣe mí náà ti bá yẹn ṣe náà bọ́ mo yọwọ́. It is time for me to repent and I repent generally. Ìyẹn nípa ti àwọn olórí burúkú tó ń ba ìjọ jẹ́.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.